A máa wá fún wa ní pé orúkọ Ọlọ́run bí èèyàn ti máa lò, kò sí bí èèyàn ti máa lò kan ìwé kó máa pè náà lọ. Tó bá fẹ́ ṣàdúrà, wí orúkọ Ọlọ́run bíi mélòó kan síwájú ní tó ń béèrè, ọwọ́ á wí tẹ̀lé. Pàápàá jùlọ tó bá ti sàlátù fún Ànábì tán sallallahu alayhi wa sallam, ya Allah, ya Rahman, ya Rahim, béèrè tó ń fẹ́. Ya Karim, ya Majid, ya Azim, béèrè tó ń fẹ́. Ya Ghani, ya Razzaq, ya Dhal Arsh al-Azim, béèrè tó ń fẹ́. Kìí ṣe pé wọ́n ní kó fa ya Latifu 12,000 kan, wọ́n ní wàá jòkó ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu. Àbúrò ní ya Allah, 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 1,000. Ẹlẹ́mìí tí Allah, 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 ó ń ṣeré ní tiẹ̀ ni. Wọ́n kàn ń ṣeré ni. Èyí pé Ọlọ́run máa ń nu ẹ̀sìn wa. Gbọ́wọ́ sókè, ya Allah, ya Rahman, ya Rahman, ya Rahman, ya Rahim, ya Rahim. Bí tó bá wọ̀ ẹnìkan kò nídìí àti fún nọ́mbà kankan. Wàá wí tó bá wọ̀ lẹ́yìn yẹn. Abójúṣe ogun àdúrà rẹ̀ tán náà ni ọwọ́ tó gbọ́ sókè òkè, ya Allah, ya Allah, ya Rahman. Ọlọ́run gbàdúrà mi. Wí gbogbo orúkọ Ọlọ́run tó bá máa wí tí. Ẹ máa wọ Ọlọ́run ọba púpọ̀. Ní sì máa jẹ́ ká dúrà tètè gbà ní. Ọlọ́run wa ní fadhkuruni washkuruli wala takfuruni. Ẹ máa dúpẹ́ fún mi, ẹ máa yà láì mọ̀ọ́rẹ́.